Ẹ̀yin màláìkà Ọlọ́run, ẹ̀yin màláìkà mímọ́, ẹ dìde. Gbogbo àwọn ọ̀tá òmìnira ilẹ̀ Yorùbá, ẹ kọjú sí wọn, kẹ́ ẹ máa bá wọn jà. Bọ́n bá yẹ̀sẹ̀, kẹ́ yẹ̀sẹ̀ sí wọn. Bọ́n bá yàdá, bọ́n yọ̀bọ̀n, kẹ́ yọ̀bọ̀n sí wọn. Bẹ́ẹ̀ ni kó ṣe rí. Àkókò tí a wà yìí, àkókò tí eníkálukú wa tí a ní láti kíyèsára, ta ní láti ṣọ́ra gidigidi ni, nítorí pé kí ni ohun tí wọ́n ní èrò yìí pé wọ́n fẹ́ ṣe, tí wọ́n tún fẹ́ fi de ọ̀tá wa mọ́lẹ̀ fún ọdún 4 àbí ọdún 8 míì? Ó kù ọdún kan fún wọn tí wọ́n fẹ́ ṣe. Wọ́n sì rí ibi tí náà ọ̀rọ̀ ẹ tó ti jòdè, wọ́n rí ibi tí ẹ ti báṣẹ́ dé, wọ́n rohun tẹ́ ń ṣe, wọ́n sì rí i pé gbogbo ẹni tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá, òun ló ti gbọ́ sí yín lẹ́nu, ló ti gbà pé bẹ́ẹ̀ ṣe wí yìí gan ló ṣe yẹ kó rí, nítorí pé ìyà tí àwọn èèyàn ń jẹ yìí ó ti pọ̀ jù, ìyà tí ọmọ mẹ̀kúnnù ń jẹ yìí ó ti pọ̀ jù. À ń bẹ àwọn èèyàn ní ẹ má gba 5,000 mọ́, ẹ má gba 10,000 mọ́, ẹ má gba 2,000, ẹ má gba ìpékeré ìpékeré tó jẹ́ pé tẹ bá ti jẹ́ ojú ẹsẹ̀, tẹ bá ti jẹ́ tán yẹn náà ni, tó bá ti dọ̀la, ó ti tán náà nìyẹn. Ẹ wàá fi sọ ọdún 4 àbọ̀dún 8 nù, ẹ wàá bà yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Àwọn èèyàn ti ń gbọ́ sí wa lẹ́nu. Ṣé àwa tá a wá ń sọ̀rọ̀, tá à ń bọ́ síta, tá a láà ń ṣe gbá, à ń ṣàwo, ṣé àárín wa ló wáyẹ kán tuntun wá gbọ́ pé àtúwá bẹ̀rẹ̀ ìjà láàrin ara wa? Àwa ń ta síra wa, wa ń búra wa, àwa ń sọ pé tó bá fẹ́ dàrú, kó dàrú. Mò ń bẹ̀ wá ni, mò ń rọ̀ wá, ẹ má jẹ́ àsọra wa lórúkọ ẹ̀gà kọ́lé. Yẹ mọ̀ pé Yorùbá máa ní ẹyẹ ẹ̀gà lóòótọ́ sì ni. Tẹ bá lọ wo ẹyẹ ẹ̀gà lóòótọ́, tó bá ti lọ lọ lọ, tó lọ kó gbogbo nǹkan wá, tó bá kọ́lé, tó kọ́, tó kọ́, tó kọ́, tó kọ́ tán, fúnra ara rẹ̀ á tún fẹnu ara ẹ̀ ṣe kí ni? Á tún fẹnu ara ẹ̀ túká. Ẹ má jẹ́ àsọra wa dẹyẹ ẹ̀gà. À ń fọwọ́ ara wa kọ́lé, ẹ má jẹ́ àfọwọ́ ara wa túká. Gbogbo iṣẹ́ tí oníkálukú ń ṣe, bó ṣe wù kó kéré tó, nǹkan tí wọ́n rò pé ó ṣe ń bẹ̀, bó ṣe wù kó tóbi tó, bó ṣe wù kó kéré tó, ṣó wá dáa kó fúnra rẹ̀ fọwọ́ ara ẹ̀ kó fi túká, ká fi bínú túká? Kan wá sọ pé àwọn tí ò mọ nǹkan tó ń ṣe, àwọn tí ọ̀rọ̀ wọn ò yéra wọn, tí wọn ò gbọ́ra wọn yé, kò yẹ kọ́rọ̀ wá rí báyìí. Tó bá jẹ́ èdì gan ni, ó yẹ káwa gangan ká wá ṣe kí ni? Ká ṣọ́ra, ká má jẹ́ kéde ó dì wá. Ẹ pé mò ń tẹnu mọ́, mò ń sọ fún yín, à ń pera wa lójúlówó ọmọ Yorùbá, à ń pera wa lọ́mọ Yorùbá ojúlówó. Ṣé ó wá yẹ kéèdì kó tún máa dì wá ni? Ṣèbọn lẹ́rù baba ńlá baba wa ni àtàṣà sí àtẹ̀dì wọ́n lẹ́rù olúfẹ̀ ni wọ́n ń ṣe. Tá a bá ń pera wa ní ọmọ Yorùbá ògidì, tó wá yẹ kéde àti àṣàsí kó máa ràn wá ni? Àwa gangan ló yẹ ká máa pe èdè àtàṣàsí rán níṣẹ́. Ẹrú ni wọ́n jẹ́ sí wa. Kò yẹ kéèyàn kan máa sá sí wa kó ràn wá. Léyìí tó já sí wípé a nílò ọ̀pọ̀lọpọ̀ sùúrù, a nílò láti máa gbé ọ̀rọ̀ yẹ̀wò, ká gbé yẹ̀wò sọ́tún, ká gbé yẹ̀wò sósì. Nígbà kèmí náà máa hùwà àwọn ìwà kan tó yẹ pé tí bá ti gbọ́ nǹkan, máa tara, máa gbìyànjú láti ṣe kíni, láti sáré káràmásìkì láti. Àmọ́gbà tó yá, mo kọ́gbọ́n, nítorí pé mo rí i pé láàrin ìgbà kan, àwọn àṣìṣe kéékèèké wà tó jẹ́ pé ká ní mo ṣe sùúrù díẹ̀ ni, kò bá má ṣẹlẹ̀. Agbára tọ́rọ̀ ìṣẹ̀lẹ̀ tí mo rí, especially nígbà tí Kóìkí post ẹ̀, torí ẹ jẹ́ kémi sọ kinní kan fún yín, ẹni tó bá wù lè gbà, ẹni tó bá wù lè má gbà. Èmi ò tí ì rí ibi tí ẹnìkankan ti jáde tí wọ́n sọ pé Kóìkí ò kì í ṣe spokesperson olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà. Mi ò tí ì rí, mi tí ì gbọ́. Tó bá wá jẹ́ òun sì ni spokesperson wọn, mo fẹ́ nígbàgbọ́ pé tó bá gbé nǹkan jáde tó ní olóyè ló sọ bẹ́ẹ̀, mi ò ní wádìí ẹ̀ wò àfi tí n bá rólóyè tó lóye wa sọ pé àwọn kọ́ làwọn sọ bẹ́ẹ̀, tó rólóyè ló sọ fún wa pé agbẹnusọ àwọn ni. Mi ò sì tí ì rí ibi tán kọ sí àbí tí wọ́n jáde tí wọ́n ti sọ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Ìyẹn jẹ́ ení. Ìgbà tí ó tẹ kínní jáde, mo kọ́kọ́ rí, mi ò tí ì post ẹ̀. Mo sáré lọ online, mo ń wádìí pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Àmọ́ mo wà lórí ètò kan tí wọ́n ń ṣe tí mò ń gbọ́, èèyàn kan wá pè wọlé síbẹ̀. Ẹnìyẹn náà wá sọ pé nǹkan báyìí báyìí ń ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń sọ̀rọ̀, tá à ń pariwo yìí, à sí ní Nàìjíríà, àròhun tó ń ṣẹlẹ̀. Àwọn ìròyìn tẹ́ ẹ bá fún wa àti nǹkan tẹ́ ẹ bá sọ fún wa, tá a bá wá tún fìdí ẹ̀ múlẹ̀ lẹ́nu èèyàn méjì, mẹ́ta, mẹ́rin, òun láfi mọ̀ pé òkè lóòótọ́ ni kinní yìí o, àbí báyìí ló ṣe jẹ́. Àbí tá a bá lẹ́nìkan tó jẹ́ pé a mọ̀ dáadáa, tá a mọ̀ pé a lè gba ọ̀rọ̀ ẹnu ẹ̀ gbọ́, tẹ́ irú ẹni náà bá wá pè wá tó wá sọ pé nǹkan báyìí ni, mo débẹ̀, mo rí i, Òun la lè gbàgbọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Yorùbá ní ọ̀rọ̀ òkèèrè tí ò bá dín kan, á lé kan. Ẹ jẹ́ n tún sọ kẹ́ ẹ gbọ́. Ọ̀rọ̀ òkèèrè tí ò bá dín kan, á lé kan. Kò lè wà accurate láéláé tó ò bá ti sí ń bẹ̀, tí ò sojú ẹ̀ gangan. Ọ̀rọ̀ òkèèrè á máa dín kan, á máa lé kan nínú kan yọ kúrò ń bẹ̀ àbí kan fi kún. Èèyàn lèèyàn á wá fọgbọ́n gbé, èèyàn lèèyàn á mọ béèyàn á ṣe ṣe tí ò fi ní di nǹkan tí ó dá wàhálà alẹ́ àbí tí ó kó báyàn. Sùúrù ni, sùúrù ni. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ, irú ohun tó ń ṣẹlẹ̀ yẹn kì í ṣe ohun téèyàn ń dúró téèyàn sọ pé mo fẹ́ wádìí bóyá òótọ́ ni, bóyá irọ́ ni, kí n tó sọ̀rọ̀ àbí kí n tó gbé síta. Rárá, wọn ì wádìí irú ẹ̀, nítorí pé ohun tó jẹ́ pé tó bá ṣẹlẹ̀ tán, nǹkan tó dáa ti bàjẹ́ ni. A ní láti gbé síta. Àmọ́ bá a ṣe gbé síta náà, àwa dọ̀rọ̀ à ń fọgbọ́n wò pé ó dáa, kí ló ń ṣẹlẹ̀ gan, kí ló ń lọ, kí ló ń bọ̀. Ìgbà tó dáàrin kan, ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ sí dàrú, ó ń rí bákan bákan. Ó lẹ́ ṣe rí pé mi ì padà sọ̀rọ̀ lórí ẹ̀. Àmọ́ ohun tí mo jù síbẹ̀ tí Kóìkí kọ, mo jù síbẹ̀ kí gbogbo èèyàn rí. Èèyàn tí mo mọ̀ pé ó yẹ kí n pè lára àwọn tí ní àwọn wà fún ààbò, tó sì fi nọ́mbà wọn síta, lẹ́ni tí gbogbo yín mọ̀ náà ni, lẹ́ni tí gbogbo yín mọ̀ náà ni Pásítọ̀ Bánkọ́lé. Tó bá gbọ́ ètò yìí, àwọn gan lè confirm ẹ̀. Mi bá wọn sọ̀rọ̀ o, àmọ́ mo pè wọ́n, wọ́n gbé call yẹn lórí WhatsApp. Àmọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo mọ̀ pé ẹni tá à ń sọ̀rọ̀ yìí, èèyàn tó máa busy ni, mo rò, mo ní bóyá wọ́n ti pè wọ́n, kó má tẹ̀ jẹ́ pé wọ́n ti lọ síbẹ̀, òun ni òjò ń gbé call mi. Àmọ́ ní tilẹ̀ tọ́ lọ́hùn, kí n má ṣèbàjẹ́ máa yẹn, ó pè mí padà o, ó pè mí padà later o. Tó bá ń gbọ́ mi, wọ́n lè má mẹ́rin tó sọ, àmọ́ tó bá ń rántí pé èèyàn kan pè àwọn, àwọn ò sí bí àbáwọn ò gbé, àmọ́ àwọn pe ẹnìyẹn padà, ẹnìyẹn ò gbé. Wọ́n pè mí padà, mi gbé call yẹn because ibi tí mo wà, mo busy, àti pé by then mo ti gbọ́ àwọn nǹkan kan tó ti mú mi rò pé òkè ọ̀rọ̀ ilé má rí bẹ́ẹ̀, àti pé mo mọ̀ pé Pásítọ̀ Bánkọ́lé gan ti gbọ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, mi bá Mr. Pásítọ̀ Bánkọ́lé sọ̀rọ̀ rí lórí fóònù, àgbóhùn ara. Tí wọ́n bá gbóhùn mi rí, orí ètò ẹnìkan tí mo pè wọlé sí ni wọ́n ti gbóhùn mi tí mo ṣàdúrà fún wọn. Àbára wa sọ̀rọ̀ one on one báyìí rí, mi ì mọ̀ wọ́n rí, mi ì rí wọn rí. Àmọ́ ọ̀rọ̀ tó sọ àti nǹkan tó lóun fẹ́ ṣe, mo nígbàgbọ́ nínú ẹ̀, mo gbà á gbọ́ ni. Ìdí tí mo fi gbà á gbọ́ ni pé èèyàn tó lè láyàláyà, tó gbójú ẹ̀ síta, tó sì fi nọ́mbà ẹ̀ síta, tó sì ń sọ fún yín pé bóun ṣe fẹ́ ṣe ní, bóun ó ṣe ṣe ní, tó sì ń dájọ́. Àá ṣe bẹ́yìn Yorùbá lẹ ní adájọ́ má ṣe é, asọ̀rọ̀ má yẹ̀, bírú wọn bá sọnù, ó yẹ ká wá wọn. Ẹ ti ní sùúrù, ẹ jẹ́ ká wo nǹkan tó lóun fẹ́ ṣe, ẹ jẹ́ wo tútù lóun fẹ́ pa. Ẹ jẹ́ ká fẹ́ lẹ́ẹ̀dẹ́lẹ̀ kó pẹ́ ẹ̀dẹ́, ẹ má jà bá pé ẹ̀ẹ́dẹ́gbèje ẹ̀ẹ́dẹ́gbẹ̀jọ, àmọ́ nǹkan tó fẹ́ pè kí wá ló dé. Ohun kan tó ń kọ mí lóminú, tó ń bà mí lẹ́rù ni pé ìfẹ́ ò sí láàrin yìí, ìfẹ́ ò sí láàrin yìí, ìfẹ́ ti sọnù, ìfẹ́ ti sọnù. Òní ò mú pé kí èèyàn kan nínú ẹni tó pera ẹ̀ ní ajìjàngbara kó má ní ìgbàgbọ́ nínú ẹnìkejì tó wà lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n jọ náwọn jọ ń jìjàgbara, tẹ́jọ́ ń jìjà nǹkan kan náà. Àìsí ìfẹ́ òní ò mú pé kó máa ròyìn pé ó fẹ́ kí traffic tiẹ̀ ju tàwọn kan lọ. Kódà tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ à ń ṣe kínní fún ilẹ̀ Yorùbá kó lè gba òmìnira, àṣẹ nítorí tara wa, àdẹ̀ṣe nítorí pé kán lè mọ̀ mí. Ẹ ò pé mi máa sọ fún yín, gbogbo ẹ lọ wo orí YouTube page mi, ẹ lè bá fọ́nrán Yorùbá Nation kankan bẹ̀ lẹ́yìn àwọn èyí tí mo ti ń ṣe tipẹ́tipẹ́ sẹ́yìn kí ọ̀rọ̀ Yorùbá Nation tó ṣẹlẹ̀, tí mo ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ lè bá kankan bẹ̀ nítorí pé kí ni? Mo fi discipline ara mi ni. This is not about money. This is not about what I can make from it. This is about what we all want collectively. It's not about me. Ó ní mo ṣe ń tẹnu mọ́ pé ọ̀rọ̀ Yorùbá Nation kì í ṣe ti ẹnìkan kan. It does not belong to a single person or a group of people. Gbogbo àwọn tó bá lọ ń nírú gbàgbọ́ bá àbí tí wọ́n lọ ń rò bẹ́ẹ̀, ẹ tètè lọ sọ, ẹ lọ há dànù kúrò lọ́kàn yín, ẹ lọ yọ kúrò lọ́kàn yín. Gbogbo wa la ní Yorùbá Nation, gbogbo wa la ní Odùduwà Nation. It belongs to all of us. As long as tó bá ti péré ẹ lójúlówó ọmọ Yorùbá, Àmọ́ kan tèmi wá fi kún lọ́dọ̀ tèmi ni pé tí n bá rí ẹ tí mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó sọ pé òmìnira ilẹ̀ Yorùbá ló dúró fún, tí n bá dúró wájú ẹ tí bá sọ pé kó rí fún mi bí mo ṣe fẹ́ kó rí fún orílẹ̀-èdè Yorùbá, tí wọ́n ò lè sọ bẹ́ẹ̀, ẹ̀rù ẹ̀ á bà mí, màá sá fún ẹ. Nítorí pé kí ni? Kí ló wà nú ẹ tó fi lè sọ bẹ́ẹ̀? Iṣẹ́ láabi wo ló fẹ́ ṣe tó lè sọ bẹ́ẹ̀? Ìwọ tó bá ti lè bọ́ síta kó o fọwọ́ ẹ̀ sọ̀yà kó o ní kó rí fún ẹ bó ṣe fẹ́ kó rí fún ilẹ̀ Yorùbá, ó yìí ṣe ojúlówó ọmọ Yorùbá. Èròǹgbà nú ẹ̀ ò sì dáa, èròǹgbà nú ẹ̀ ò sì dáa. Ohun míì tá a sì tún ní láti jẹ́ kó yé gbogbo wa ni wípé nínú ìjìjàǹgbara òmìnira tá à ń ṣe yìí, tá à ń pariwo ẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wa á ṣe ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá jẹ́ pẹ̀lú òótọ́ là ń ṣe nǹkan tá à ń ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó sì ṣẹ̀ wá tó bá jẹ́ lóòótọ́ là ń ṣe nǹkan tá à ń ṣe yìí. Tá a bá ń ṣe lọ, tá a ṣẹra wa, táwọn èèyàn ò ṣẹ̀ wá, irọ́ là ń pa tanra wa. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni o, ẹlòmíà wà, kódà ó lè jẹ́ nínú mọ̀lẹ́bí, wọ́n á kọ ẹlòmíì lẹ̀ nítorí pé wọ́n á sọ fún pé, "Ah, o fẹ́ parẹ́, àbò fẹ́ ṣe gbọ́, o fẹ́ ṣàwò." Àmọ́ gbà tó bá yá, tí ò bá gbọ́, wọ́n á ṣe kí ni? Wọ́n ò ní bá sọ̀rọ̀ mọ́, wọ́n á ní kó má pè àwọn mọ́. Ẹlòmíì ò lùsì ọ̀rẹ́, kódà ẹlòmíì ìyàwó rẹ̀ ó filẹ̀, àbọ̀kọ ẹ̀ ó filẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Ó ṣeé ṣe, mi ò gbàdúrà kírú ẹ̀ ṣẹlẹ̀, àmọ́ ẹni lọ́kàn ohun tó ṣeé ṣe ni. Ẹlòmíì, èèyàn tó tóbi lọ́wọ́ ẹ, tó wúwo lọ́wọ́ ẹ, tọ́rọ̀ bá ta bá wọ́n á bu á bí ẹ nínú. Kẹ́ tètè lọ mọ̀ lẹ́ni tẹ́ ẹ̀ bá mọ̀, ẹ tètè lọ mọ̀ lẹ́ni tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ tètè lọ gbáradì, kẹ́ múra, kẹ́ sara gidi gírí. Ẹ lọ wá gbogbo shock absorber tẹ́ bá need láti máa absorb àwọn shock tó máa máa wá, especially ní time tá a dé yìí. Ọ̀pọ̀lọpọ̀ yín sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n sì ń bọ̀ wá parọ́ mọ́ ọ̀pọ̀lọpọ̀ yín. Irú ohun tẹ́ ẹ̀ ṣe, wọ́n sì ń gbé bọ̀, wọ́n ń gbé bọ̀ wá bá yín lórí ẹ̀rọ ayélujára náà ni. Àwọn blogger náà ni wọ́n rán sí yín. So kẹ́ tètè lọ máa múra yín lẹ̀kẹ́ lè mọ̀ pé àsìkò ìjà yóò tí ì tó. Tó bá jẹ́ rújà àwọn ìjà tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ilẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ tẹ́ fẹ́ máa jà, àárín ara yín kọ́ ló yẹ kẹ́ ti máa jà o, torí ìjà tó ń bọ̀ táràtà ń gbé bọ̀ wá bá yín, pàápàá jùlọ ńgbà tí election bá tún súnmọ́ dáadáa, ó le ju gbogbo ilé ìtẹ̀sí ń fà yìí lọ. Òun ló fi yẹ kó yé gbogbo wa ń sìn pé àsìkò kọ́ lè lè fún ẹnikẹ́ni láti máa bára wọn jà láàrin wa, ṣùgbọ́n ká ṣe kí ni? Kí rẹ́pọ̀ wà, kí fọwọ́sowọ́pọ̀ wà, ká ṣera wa lóṣùṣù ọ̀wọ̀. Even kí ní mò ń ṣe lone ranger pé mi bẹ́ẹ̀ nìkan kan ṣe, ṣùgbọ́n kí n mọ̀ pé tí n bá pe a á dá mi lóhùn, á sì sọ nǹkan tí mo fẹ́ gbọ́ fún mi. Kì í sì ṣe pé a fẹ́ pẹ̀gàn àbá fẹ́ sọ̀rọ̀ sí rárá o, a fẹ́ sọ̀rọ̀ bí ìlọsíwájú ó ṣe bálẹ̀ Yorùbá ni. Àkókò àti ìgbà tá a ní kò pọ̀ mọ́, kò tó. Ṣé nínú àkókò tí ò tó, tí ò pọ̀, òun la ti fẹ́ máa mú ta fẹ́ máa pẹ̀gàn ara wa, ta fẹ́ máa sọ̀rọ̀ ara wa lẹ́yìn? Àbí ká utilize little time tá a ní tó wà lọ́wọ́ wa? Ṣé ẹ tó fẹ́ lọ bí iṣẹ́ àbẹ́ ẹ tó fẹ́ lọ bí ọrọ̀ ajé ẹ̀, tó wá jẹ́ bóyá bíi 30 minutes tó ní kóun fi sọ̀rọ̀, kóun fi gba àwọn èèyàn níyànjú, àbí kóun fi sọ̀rọ̀ Yorùbá Nation, tó wá lọ jòkó sí di pé ó lọ ń sọ̀rọ̀ lágbájá lẹ́yìn àbó ń pẹ̀gàn lágbájá, ẹjọ́ ìṣẹ́jú mélòó ló wá fẹ́ rí tó fẹ́ fi sọ fáwọn èèyàn pé, "À, ẹjọ́, ẹ jẹ́ ká tún gbé wò báyìí o, àbẹ́ ẹjẹ́ àrìn báyìí o, àbí báyìí ni mo rí o, àbí báyìí lórí o"? Ṣé kìí ṣe waste of time nìyẹn? Ẹ wo gbogbo ẹ̀yin, gbogbo wa tá à ń pera wa ní sọ̀rọ̀sọ̀rọ̀, tí ò bá jẹ́ pé àìní tìjú náà, ẹ jẹ́ á sọ fúnra wa, ká bára wa rí wí, tá a bá ríyàn bá wa wí. Èwo nínú yín ló ti ṣe show rí njọ́ kan tó hit 1 million? Kò sí. Ṣe fẹ́ sọ pé ọmọ Yorùbá tó wà káàkiri àgbáyé wọn ju 1 million lọ ni? Bọ̀ kò sí kankan, kò sí kankan nu yín tó ṣe show rí tó hit 1 million. Adẹ̀ńrá àwọn tó ń sọ̀sọ̀kúsọ online, in a single day, ó pẹ́ jù 3 days, wọ́n á wọ 1 million ọmọ. Ojú wa ti wà, àwa pera wa jọ, ká ṣèpàdé, ká bára wa sọ̀rọ̀ pé ó dáa, báwo la ṣe ṣe tí àwa náà tátẹ̀ lè máa fi yangàn yín pé, not minding whoever did the show, I will be happy the day I see one of you hit 1 million. I will celebrate you. I will celebrate you. It's a challenge. I'm challenging you all.
Kíkan nu yín kó ṣe show kó hit 1 million. Even if you don't hit it in a day, in a month, ṣe show ẹyọ kan, kó wá gbé show yẹn jáde, kó wá fi hàn mí pé after one month o, show yìí tí mo ṣe yìí o, ó ti wọ 1 million. Even tó bá súnmọ́, gbé jáde, jẹ́ ká rí. Tẹ́ ẹ̀ bá ti lè ṣe léyìí, kí n kálukú yín kẹ́ lọ jòkó jẹ́ kẹ́ jẹ́ ká gbọ́rọ̀. Kí lẹ̀ ń ṣe? Ẹ wá jẹ́ ká pera wa, ká béèrè pé, okay, why are we not hitting that? Is that still not telling you that we are not doing enough? We are not reaching enough people? People don't count us important enough for us to get that kind of number? Then let's sit down and find out what can we do. I promise you, by the time you start hitting 1 million in a month, the people you are dragging with, they will know you are serious. They will know people are listening. People are listening. We all know that. And they know that. But they are deceiving themselves and telling each other, "Don't mind them. Don't mind them. Not everybody in Yoruba land is listening to them. Not everybody in Yoruba land wants them. They are just wasting their time." But when they see one of you or each one of you hitting 1 million in a month, they will know there is fire on the mountain. There's trouble in the house. These guys are not playing. Do you think it's not possible? Mi ò sọ̀rọ̀ pé ká ra traffic o. Live traffic. Mo lè bá yín bet ẹ̀ gan, if you do things the right way. If you love each other and you all work together, on a single day, tẹ́ ẹ̀ bá wọ, tẹ́yàn kan nu yóò bá wọ 1 million, ẹ wọ over 500,000. I can bet you. Challenge me. Challenge me that you want to prove me wrong, that it's not possible. But you must all be ready to cooperate and work with me, and I will show you it's possible. In a single day, one of you can hit 1 million. Because what is the population of Yoruba people? So why can't one of you hit 1 million? What's the problem? Because you are all hating each other. You are dragging what is not there to be dragged. You are backbiting each other, talking behind each other's ears, telling people, "Don't go there. Oh, don't watch that one. Don't do this." And it needs to stop. It needs to stop. I've told you, I don't care. Béèyàn méjì, mẹ́ta, márùn bá wò mí, I'm okay, I'm fine. And like I said, I'm ready, I'm willing. As long as tí mo rí ẹ tó ń sọ̀rọ̀ Yorùbá Nation, tí mo dẹ̀ rí pé nǹkan tó ń sọ ó mọ́pọlọ dání, ó dẹ̀ bá nǹkan tí mo nígbàgbọ́ nú ẹ̀ mú pé àgbà Yorùbá Nation ni, I will share your program. Mi ò lọ́rẹ̀ẹ́, mi ò lọ́tàá. You are all my friends. All of you are my friends pátápátá. Mi ò sì pè kankan nu yín rí, àfi tí n bá pè sórí show, which will be live, àbí tó bá jẹ́ pé personal business on the side, bóyá mo mọ̀ ẹ́ tẹ́lẹ̀, àbí mo rí nǹkan kan tó lè ṣe ẹ́ láǹfààní, mo wá pè é pé, à, lágbájá, kínní lè ṣe ẹ́ láǹfààní, ó yá, ìgbà tó bá ráyè báyìí láṣẹ ṣe. Òun ni anybody fi lè ní bóyá èmi àtàwọn asọ̀rọ̀ rí. Mi ò pèèyàn kankan rí kí n máa bá a sọ̀rọ̀ lórí pé ẹ ṣe orí show tí lágbájá ṣe, àbí ẹ ṣe orí kinní kan ṣo gbọ́ nǹkan tí lágbájá sọ. Anything you hear me say or do, that is me. And I watch almost all your shows. Bí mi bá wo live, tí n bá padà rí, má wo. Mi ò lọ́ta, mi ò lọ́rẹ̀ẹ́ láàrin anybody, as long as tó bá ti jẹ́ ọ̀rọ̀ tá à ń sọ lórí ọ̀rọ̀ òmìnira ilẹ̀ Yorùbá ẹ̀ ní lájọ ń sọ, òun sì ló ń sọ, o ò sì mú kan mọ́ kan, and you are not dancing around. Mò ń wo show ẹ̀, mo dẹ̀ ń gbọ́ nǹkan tó ń sọ. Mo comment síbẹ̀, mi comment síbẹ̀, mò ń wo show ẹ̀, mò ń gbọ́ nǹkan tó ń sọ. Mo dẹ̀ ready, tí n bá ní opportunity, tó bá ń ṣe live show tí mo come across, I will share your program. I don't have any enemy. I don't care tí show ẹ bá yìí ti 1 million, téèyàn márùn-ún wò mí. All that matters is àwọn èèyàn ń gbọ́ nǹkan tá à ń sọ. Ọ̀rọ̀ gidi la sì ń sọ jáde, ọ̀rọ̀ tí ó méso rere wá. Ìyẹn ló jẹ mí lógún, ló kàn sáà mi bọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wa, selfishness, selfishness ó jókòó sókan àyà wa. Èmi ni, èmi ni, èmi ni, àwa ni, àwa ni. Hey, I must have the highest number. Òun là ń bá kiri, òun là ń lé kiri. That is why you are not hitting that number you are chasing. That is why. Imagine, ìwọ tó bá ti lè jòkó sórí Platform tiẹ̀ tó ń sọ fáwọn èèyàn pé ká má lọ wo ẹnìkan tí dẹ̀ ṣe pé ẹnìyẹn ń ṣe nǹkan tí ò dáa, àti pé ẹni tẹ́ bá lẹ́jọ́ ń sọ̀rọ̀ ìjìjàngbara tó bá ń ṣe nǹkan tí ò dáa, ṣe bóyá kẹ́ ẹ pè é ni, kẹ́ ẹ pàkíyèsí ẹ̀ sí pé nǹkan tó ń ṣe yóò dáa o, àbí báyìí báyìí ò kíní yóò dáa o. Àádẹ́jọ jókòó, àádẹ́jọ sọ, àádẹ́tọ́ra wa sọ́nà. Kì í ṣe pé kẹ́ ẹ pẹ̀gàn ẹ àbí kẹ́ ẹ ní káwọn èèyàn máa wò ó. Tó bá pẹ́ tó ti ń sọ nǹkan tí ò dáa, ọjọ́ tó bá wá sọ nǹkan tí tó dáa, bóyá nǹkan tó sọ yẹn gan, bóyá nǹkan tí ó ṣe gbogbo aláǹfààní ni, ẹ̀dẹ̀ tí ní kán máa wò, ẹ̀yin náà dẹ̀ lọ wò ó. Báwo la ṣe fẹ́ mọ̀? Báwo la ṣe fẹ́ mọ̀? Àbí ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ jẹ́ Kìrìsìtẹ́nì, àbẹ́yìn náà kọ́ lẹ sọ pé Ọlọ́run Ọba ó máa ń fi òmùgọ̀ dààmú ọlọ́gbọ́n? Àbẹ́yìn kọ́ lẹ sọ bẹ́ẹ̀ ni? Ṣe bẹ́ẹ̀ ló wà nù Báíbù? Ṣé èèyàn kan máa ń jáwádé? Ọ̀pọ̀ èèyàn ló ń jẹ́ jọmọ́, ẹnìkan ẹ̀ jáwádé. Mo dẹ̀ ń tẹnu mọ́, nínú struggle yìí, everybody ló wà important, everybody ló matter. Ẹ lọ wo bí mo ṣe ń sọ, ẹ̀yin kó máa mọ̀ lọ́kàn ara yẹn, dẹ̀ máa sọ pé àkóparọ́, òótọ́ ló ń sọ. Ọ̀pọ̀lọpọ̀ lẹ́jọ́ bẹ̀rẹ̀ struggle yìí, tẹ́jọ́ wà nínú organisation, tẹ́jọ́ wà nínú association, tó jẹ́ pé ẹ̀yin gan later lẹ find out pé betrayal ńláńlá ni Alami ló wá ṣe. Ó wà lára àwọn tó ń tú yín lágbòdà síná, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So how is that person better than ẹni tí ò darapọ̀ mọ́ yín, tó dẹ̀ ń ṣe the right thing tó yẹ kẹ́ ẹ máa ṣe? Òun ló ṣe wà important ká realize pé ibi tí ẹnkálukú bá dúró sí, kó man post ẹ̀ dáadáa. Winger everybody lórí field tá a wà yìí. Man your post, man your wing, and then let's work together as a team. Like I said, I challenge you. Ẹ challenge mi, ẹ pè mí, ẹ ní ọ̀gbẹ́ni wá, ó parọ́ kan dẹ́, máa já yín sí, máa sọ fún yín. Àmọ́ ohun tó ṣe pàtàkì, kẹ́ ẹ tó pè mí, put your house in order. Make sure you are all ready to work together, and I will show you. And within a week, within a week, tí ẹ bá wọ 1 million or close to it, àbí kẹ́yìn gan ti rí traces pé ah, fídíò tá a dẹ̀ wá ṣe yìí o, láàrin oṣù kan, tí ò bá yìí ti 1 million, yóò sùn mọ́. Ẹ sọ pé onírọ́ ni mí, kẹ́ fọwọ́ rẹ́ mi nímú, because ó dà pé mo notice pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ yín ń lé nìyẹn, but you don't know how to go about it, than pé kẹ́ tí pé kẹ́ máa sọ̀rọ̀ ara yín lẹ́yìn, kẹ́ máa belé jẹ́, àbí kí lọ gbélé wa kó wá sọ̀rọ̀ nípa ilé pé nǹkan tó ṣe yẹn ẹ. No, it's not going to work. À ń bára wa lójú jẹ́ ni. Mi ò yọra mi kó ń bẹ́ o, mi ò yọra mi kó ń bẹ́. Gbogbo wa ni mò ń bá wí papọ̀. So ẹ má rò pé bóyá à ó rò pé òun gbọ́n wa sọ. Èmi ni mo gọ̀ jù nú yín sẹ́yìn pé mo máa sọ fún yín, mo gọ̀ gan, mi ò dẹ̀ mọ̀rọ̀ sọ, mi ò gbọ́n rárá, mi ò gbọ́n rárá. Èmi ni mo gọ̀ jù nú yín, èmi dẹ̀ ni mo kéré jù nínú gbogbo yín. Ọjọ́ orí kọ́ ni mò ń sọ o, èmi ni mo kéré jù nínú gbogbo yín, ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀. Àmọ́ nǹkan kan tẹ́mi mọ̀ ni pé bí mo ṣe fẹ́ kó rí fúnlẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni kó ṣe rí fún mi. Èyí tí ò bá tó bá ibi tó jókòó sí tó ń gbọ́ mi báyìí, àbí tó bá wo fọ́nrán ẹ̀ nígbàkigbà tó wò ó, tó ò lè sọ fúnra rẹ̀ wípé kó rí fún ẹ bó ṣe fẹ́ kó rí fúnlẹ̀ Yorùbá, then lọ yẹra ẹ wò, kó change attitude ẹ. Something is wrong somewhere, because if you don't have anything hidden, if you don't have a hidden agenda, tíṣe ọwọ́ ẹ bá mọ́, you will be able to say it boldly without fear wípé kó rí fún ẹ bó ṣe fẹ́ kó rí fúnlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. Ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ sọ tẹ́lẹ̀, ọ̀tọ̀ ní ètò tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀, but this is very important. Mi ò tó ẹnikẹ́ni sọ̀rọ̀ sí o, mi ò dẹ̀ tó ẹnikẹ́ni bá wí, mi ò dẹ̀ wá láti sọ̀rọ̀ sẹ́nikẹ́ni àbí láti bá ẹnikẹ́ni wí. Àmọ́ mò ń pè fún ìrẹ́pọ̀, ìfẹ́ tó péye ẹ àti àjọṣe tó dán mọ́rán, tí ò ní pé à ń fura sí ẹnìkejì ẹni nínú. Bẹ́ẹ̀ ni, ẹ tiẹ̀ kọ́kọ́ fún everybody ní chance náà, ẹ fún wọn ní benefit of a doubt until they misuse it, until they mess up, before we now call them out. Ṣé báwọn kan ti mess up tá a ti call wọn out? Èyí tó ń da gbádà bolẹ̀ kiri gan, tó yẹ ká sọ pé wọ́n stop, má tẹ̀ bá wa sọ̀rọ̀ Yorùbá Nation mọ́, ṣé bá sọ bẹ́ẹ̀ fún Ṣèbígbà tó yẹ ó kángárẹ̀, ó lóun ò ṣe mọ́. Ìwọ ọmọ ló mọ́ ọmọ sòkígbẹ́. À ń pariwo, à ń pariwo, aláwọn tó ń pera wọn lólórí wa, tó náà wọ́n ń ṣe kinní fún wa pé wọn ò ṣe dáadáa, àfẹ́ wọn. Àwọn kan tún wá dọ́gbọ́n jókòó sáàrin wa, àwa tá a ní afẹ́jàjà àti gbòmìnira, à ń pera wa látùlù ṣe, á tún wá kó àwọn ọ̀bàyéjẹ́ èèyàn, á wá kó wọn sáàrin. Ẹ má sì mí gbọ́, a lè fẹ́ rú ẹ̀kú, wọ́n á wá sáàrin wa, àmọ́ àwa la mọ ọgbọ́n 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 tá a fi mọrú wọn, tá a fi yọ wọn kúrò láàrin wa, àbí tá a fi ní máa sọ̀rọ̀ àṣírí lójú wọn tá a bá ti mọrú wọn. Wọ́n ní olófòófó yẹra, a fẹ́ sọ̀rọ̀ awo. Olófòófó yẹra, a fẹ́ sọ̀rọ̀ awo. Bẹ́ẹ̀ ni, a ní ọgbọ́n lọ́pọ̀lọpọ̀, ó wà nú èdè Yorùbá, ó wà nú orin Yorùbá, ó wà nú àṣà wa. Tẹ́ bá mú lò, ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó fúyẹ́ bí fọ́nrán òwú, bí fọ́nrán òwú ló ṣe fúyẹ́, ó sì tún wúwo lọ́rìn bákan náà. Àmọ́ ọgbọ́n ọgbọ́n ni, ọgbọ́n la fi ṣe. A lè fẹ́ rú wọn kù láàrin wa, a lè fẹ́ rú wọn kù. Àwa la mọ̀ ọgbọ́n ọgbọ́n bá ṣe yanjú ara wa. Ṣé bí ara wàhálà tán kọ́kọ́ dálẹ̀ ńjọ́ kínní àná tán fẹ́ dá sí bàbá wa Sunday Igboho sàlọ́rùn, ṣé bí ètò tí wọ́n ṣe Zoom video níbi tán ti ní bóyá wọ́n sọ nǹkan kan, wọ́n sọ nǹkan kan, ṣé bí láàrin ara àwa tá a pera ara nǹkan tó mẹ́mí tẹ́mi fi ní ó dàbí pé èmi ò ṣetán láti dára mẹ́gbẹ́ kankan, nítorí pé tó bá jẹ́ pé láàrin ẹgbẹ́ yìí náà lèèyàn kan ti mú fọ́nrán ìtàn mú bi tí bàbá ẹnìkan ti ń sọ̀rọ̀ tán wá mú jáde, tí wọ́n gbé ti gbogbo àwọn tó kù tó sọ̀rọ̀ ńbẹ̀, ṣé bàbá yẹn nìkan ló sọ̀rọ̀ ńbẹ̀ tó sọ̀rọ̀ síyàn? Ṣé bí gbogbo èèyàn tó wà ńbẹ̀ ló sọ̀rọ̀ tó béèbú? Wọn ṣe gbé ti gbogbo everybody tó wà ńbẹ̀ jáde, ó ṣe jẹ́ ti bàbá yẹn nìkan? Ṣe bí èèyàn kan ló gbé jáde? All because ó ń wá traffic, ó fẹ́ káwọn èèyàn wá wò kan ni òun ó sáré gbé síta. It was called a Zoom meeting between a group of people. It was not meant for the public. It's like me talking to my friends, to my lawyers, or to my client, or to my family, and hoping that whatever we are discussing is in-house, is not meant for the outside ears. It's a group meeting, but a Zoom meeting. But somebody did what? Recorded it, put it out there. But they cut some part of the recordings out because what each and every other person in that meeting said was not included. Something must have prompted the man to speak the way he spoke, right? Something must have prompted him. People must have been saying things. People must have been raising some issues, right? And the man being a leader, he was boiling. And he wants them to know he's with them. And he said everything he said, but somebody took it down and put it out there. It was one of you. It was somebody amongst you, because I was not there. I didn't do it. Àwọn tó ń gbọ́ mi kọ́ ló ṣe now. And that was when I look at it and I asked myself and I told myself, do I want to be part of this? No. I want to be part of Yoruba Nation agitation and struggle. But I don't want to be part of people that will take something that was supposed to be an in-house thing and just put it out there. No! I don't want to be part of that. People that don't know what is confidential from what is not. Ó ṣeé ṣe gan bóyá ẹni tó ṣiṣẹ́ láabi yẹn gan kò sí láàrin yín mọ́ nísìnyí. Ó ti bá tiẹ̀ lọ because traffic ló ń wá, ó sì ti rí traffic, ó ti bá tiẹ̀ lọ. Kí wá la wá ń sọ, kí la ń gbé, kí la tá à ń gbìn? Mò ń bẹ̀ wá ni o, ẹ jẹ́ kí ní kálukú wa ká lọ ṣe mẹ̀dọ̀, ká mọ̀ túmọ̀ ohun tá a là ń ṣe, ká dẹ̀ mú tá a gbé dání àtòhun tá à ń ṣe, ká farabalẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ìwọ jù mí, èmi ò jù ọ́, ẹ jẹ́ ká jù síbì kan. I'm telling you and I promise you, ẹ try ẹ wò. Try and respect each other and work together. Forget about your ego, how big you are or how small this other person is. Work together and see.
Ẹ rò pọ́n ti ń bẹ̀rù yín, àbí wọn ò tí bẹ̀rù yín? When you work together, ẹ rí, ẹ ṣẹ̀ṣẹ̀ wá mọ nǹkan tó ń pè ní pé wọ́n ń bẹ̀rù yín. Do you think you cannot hold a protest or a rally that even the president will shit in his pants? You can. There's a way to it, but not the way we are going right now. Not where everybody is not cooperating with each other. Ṣé bá ń rí wọ́n ṣe láwọn bòmíì, àbí? Àmọ́ wọ́n ń sọ fún wa pé kò ṣeé ṣe ní Nàìjíríà. Ṣé báwọn ọmọ ẹ̀sìn àṣìṣe àbí wọ́n ṣe? Ṣé bọ́ ṣe? I'm telling you, all these things are possible. It's just that we all need to relax. There's no expert in anything. Kò sẹ́nì kankan tó mọ̀ tán, kò dẹ̀ sẹ́nì kankan tó gbọ́n tán. Ibi tí wọ́n gbọ́n dé tó rò pọ́ gbọ́n pin sí ni tẹnìkan ti bẹ̀rẹ̀. Ibi tó gbọ́n dé tó rò pọ́ gbọ́n pin sí pé kò sọ́gbọ́n mọ́, ibẹ̀ ni tẹnìkan tún ti bẹ̀rẹ̀. Ẹ tó tún wá ń rò pé ọgbọ́n tòun tún ju tiẹ̀ lọ yẹn, ibi tí tiẹ̀ bá pin sí ni ti ẹlòmíà tún ti bẹ̀rẹ̀. Ó ní Yorùbá ṣe ní ọgbọ́n ọlọ́gbọ́n ìjà pàgbà ní wèrè, ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀. Àgbájọ ọwọ́ sì ni wọ́n sọ pé a fi ń ṣe kíni, a fi ń sọ̀yà. Àjèjì ọwọ́ kan ò lè gbẹ́rù dórí láíláí láíláí. So if I call myself a lone ranger, I'm not talking in that aspect. I'm just saying my show may be a one-man show, but I still need all of you to function. You all need me to function. We need each other. A need ara wa. Tá a bá fẹ́ achieve aim wa àti objective wa, kì í ṣe ká máa takora wa àbí ká má ní fọkàntán síra wa, ká má trust ara wa. Trust issue ó jẹ́ wàhálà láàrin wa lọ́wọ́lọ́wọ́ báyìí, very serious. And I challenge all of you that call yourself leaders of each and every arms of this struggle. It is your fault. I'm putting the blame on you. What are you doing? Kí lẹ̀ ń ṣe láti rí i pé ìrẹ́pọ̀ wà? Àkúkú joyè ó sàn jẹnu mi ò kálu lọ. Because all I'm seeing now is just like we still don't have any structure. And when I say this, don't misquote me. I'm not talking about people like Baba Professor Banji Akintoye. Excluding from that, that man is already doing what he can do. Baba has done even more than enough for us. If not for that old man, where will we be? What will be happening now? So leave him out of it. Leave Oloye out of it, because I hear some of you saying, kí ló dé tó lóye sọ nǹkan kan fẹ́ ni. No, leave the man out of it. Ẹ̀yin ni kẹ́ ẹ tún lé ara yín tó, ẹ̀yin ni kẹ́ ẹ wo ara yín, each one of us. Let's go check ourselves. Bí orin Michael Jackson, look at the man in the mirror. Look at the woman in the mirror. Who are you? What are you doing? What effort are you making to make sure that this moves on? This doesn't stop here. What effort are you making to make sure that we are progressing? We're not digressing. All this distraction, we need to do away with it. And it is very important, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Yes, you can be a Yoruba Nation agitator. You can be a Yoruba Nation speaker. You can be a vlogger, vlogger, whatever you call it. Okay? But you need to separate Yoruba agitation from other aspects of your life. Don't bring other aspects of your life into the struggle, because it's going to cause distraction. Don't say because you and I have an issue of our own outside Yoruba Nation, then you want to come into Yoruba Nation, you don't want to talk to me. So how are we working to make progress? So when you say you are a Yoruba Nation agitator, or you are talking about Yoruba Nation, you need to be ready to make everybody your friend until they prove you wrong, until they lose that trust you have in them. You give people a chance. And you cannot say because somebody did something, then you are going to suspect every other person. No. Yorùbá ní ta bá ní ká díjú kẹ́ni rere akẹ́ni burúkú kọjá, àní mọ̀gbà tẹ́ni rere ó kọjá. And you also need to know, it's always been like that, and it's always going to be like that.
A máa rí àwọn èèyàn ẹni láabi kọ̀ọ̀kan láàrin wa. It will always be. It will always be. This is my little 10 cents this afternoon. This is my little 10 cents to myself, to you out there, to every one of you that call yourself a speaker, that call yourself a Yoruba Nation agitator, that call yourself a vlogger. I am challenging you. Show me the way we can make progress and we can have one of us. It don't matter who, as long as it's one of us that is speaking about Yoruba Nation, that is talking about the way forward. Show me the way how we are going to make sure if it starts from one, then we can start teaching each other how to do it and how to achieve that. That you will reach people, that you will have wide audience. Whatever audience you think you have now, you don't have any audience. You don't have any audience. Out of how many people in Yoruba land, out of how many Yoruba speaking people all over the world, what's your number? Tá ń brag káàkiri, tá ń pariwo. Who is watching you? By now you should be doing more than that. In fact, ẹ rí i pé mo sọ ní last week, mo ní mi ní sọ fẹ́nìkan kan pé ẹ love, ẹ like, ẹ share mọ́, because it's now getting annoying. It's getting annoying to me that we have to beg people to watch, love, like and share, even when they know that people are flagging us down. That's why we're saying it. No, we shouldn't be doing that right now. We should just be coming on, boom, and then we should just be going, already knowing that people know what to do. The little time we have, talk about what is important, not begging people or asking people to love, like and share. They should already know, but it's because we didn't put our house in order. We don't love each other. We are all bragging, "I'm the best. Oh, I'm number one." That's what we are fighting for right now. And it shouldn't be like that. Because remember this, the name Yoruba itself that we are all using, if it was to be copyrighted, if we were to be told, "Don't use that Yoruba Nation, whatever, whatever," the name Sunday Adeyemo Igboho that we are all using, if that name is to be copyrighted, and we are all asked not to mention or use that name, yes, we are going to have some people that will love us and watch us. But I know you and I know we will know the difference. So what are we doing to pay back for what we are taking from the name Yoruba Nation and from the man called Sunday Adeyemo Igboho? What are we doing to pay them back? What are we doing to pay him back for everything he has gone through? He has made a lot of sacrifices for us, for Yoruba land as a whole. So what are we doing to pay him back? How are we paying him back? Are we doing enough? Or we're just after our own selfish interest? That is my challenge to you today. I am going to go back and look at myself in the mirror. See what I'm doing wrong. I'm challenging you and asking you, go and do the same thing. And let's all come back to this round table and turn this around for good. Everybody that have said one bad thing or the other to each other, it's time you pick up the phone, call each other, and settle behind closed doors before you come back out here. I will appreciate if nobody else comes out to be dragging each other on this issue. It don't matter who calls who. It's not about seniority or any other thing. It's about the way forward. What we need to do and where we need to be. Let's forget about our egos, our popularity, and everything. For the people that have said one or two things to each other, that are probably annoyed at each other right now, I'm begging you, I'm asking you, I'm challenging you. I don't even have to know, but go ahead and call yourself and sort this out.
And settle it. And I'm challenging you, sir. Mi ò tọrọ sọ sí yín o, mo máa pè yín lẹ́yìn. I will try to call you again. I'm not going to mention, but I know you know I'm talking about you. I'm going to call you. Please, we need to find a way to have a 24/7 surveillance on Chief Sunday Adeyemo Igboho's house. The people don't need to be in there. All they need is to just be vigilant and be around there. I don't know how we are going to do it. I don't know how it's going to be arranged. And if they see anything, they don't need to go in there. All they need to do is call you, because you already told us you are for us and you are ready to protect Yoruba land. If that is what you really stand for, like I've said, so far so good. I'm not blaming you for anything. I've not found any fault in you. I've not had any reason to doubt you on what you said. But I will so much appreciate and love it. I don't know, maybe you've done it already, but I will so much appreciate and love it if you can establish a 24/7 surveillance on Chief's house and make sure nothing goes wrong there. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, òun lára ẹ̀kú gbogbo wa lọ́wọ́ tá a wà nílẹ̀ Yorùbá. Ṣé ìwọ wà lára àwọn tí ó gba bàtà lẹ́sẹ̀ Arẹ̀kú ńgbà tí Arẹ̀kú ń rí jójó? Àbò fẹ́ wà lára àwọn tó kó bàtà jáde pé Arẹ̀kú wá gba bàtà, bàtà rèé gidigidi? Fọwọ́ mú kan nínú méjèèjì, ibi tí wọ́n bá fẹ́ tò sí. Kò ságídí ńbẹ̀, kò sí tipátipá ńbẹ̀. Apá kan ló tò sí, ò lè tò sọ́nà méjèèjì. Kò sáyè à ń jókòó sórí ògiri. You cannot sit on the fence on this. You are either on his side or you are against him. If you believe in everything he believes in, if you believe in everything he said, then this is the time for you to bring out the dancing shoes for him. Forget about where he is. That's been taken care of by God. And there are people that are already making moves. Like I said, nothing is too small and nobody is too small. And by the way, before I forget, please, I'm begging you. I know right now probably people can't contribute money on that platform right now because they said they are reviewing or they are verifying. If you feel comfortable and you feel convinced in your heart that you want to contribute to that purse, I will tell you, go ahead and do it. You are not doing it for me. You are not doing it for anything. You are doing it for Yoruba land. Like I said, personally, I trust Mayegun. He has not given me any reason not to trust him. I've told you all my concern. I don't have a problem with Mayegun. The only area where I'm concerned is the people that he said he's going to liaise with, which I've already said many times. And he has already addressed that. He has even told you all. He said, "Hold me responsible for anything that happens." If a man can say that, that's all I need. Then until he proves me wrong, until he does otherwise, I don't have any reason not to trust him. So I will tell you right now, right here, if you are comfortable, you have anything you want to put in that purse towards that mission, go ahead and do it. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ lọ́sàn-án yìí o. Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Àmọ́ mo lérò pé a lọ gbé ọ̀rọ̀ yìí, a lọ dà á gbé yẹ̀wò, á dàrò, á wò ó, kí la fẹ́ ṣe, kí la fẹ́ ṣé. Ọ̀rọ̀ tẹ́ni sọ, ṣé rọ́ ló kàn wá pa ni àbóòtọ́ wà ń bẹ̀? Èyí tó bá wúlò nú àwọn ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí, ẹ jẹ́ ká gbé yẹ̀wò. Èyí tó bá nílò àtúnṣe ń bẹ̀, ẹ̀yin ni ọlọ́gbọ́n tẹ́ ẹ gbọ́n, ẹ̀yin náà ẹ tún fọgbọ́n gbé kalẹ̀, ẹ fọgbọ́n gbé wá, ẹ gbé kalẹ̀, ẹ jẹ́ kí gbogbo wa jọ dárò. Àmọ́ ẹ jẹ́ ká jọ pé àjọ tó nírònú, àjọ tó péye, àjọ tó pè fún ìlọsíwájú Òmìnira ilẹ̀ Yorùbá, àjọ tó ń wá ọ̀nà bí olóyè ó ṣe wálé. Ẹ jẹ́ ká jọ pera wa jọ, ká jọ bẹ̀rẹ̀ títí dìgbà tí a ó tún pàdé aládùúgbò ìdọ́là. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín ni, olólùfẹ́ yín. Mo kí yín o, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kọ́mọdé, mo kágbà, mo kí oyún inú, mo káṣẹ́ ìdí gan pẹ̀lú. Mo ṣèbà gbogbo yín o. Ọmọdé ni mí níwájú yín o, mi ò jẹ́ rẹ́nìkankan yín fín o. Pẹ̀tẹ̀pẹ́tẹ̀ sì lọ̀rọ̀ tí mo wá sọ, ó ta bèmí náà. Gbogbo ẹni tó bá wá kù tó tabà, ẹ má fi ṣèbínú o, ẹ bá mi túbẹ̀ ṣe ni. Títí dìgbà tá a pàdé, mo ní ire owó, ire ọmọ, àìkú baálẹ̀ ọ̀rọ̀ kó máa bá gbogbo wa gbé o. Láṣẹ Èdùmàrè, àríra láyọ̀ o, ó dàbọ̀.